Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Eléyìí lágbára, ó lágbára púpọ̀. Ẹ jọ̀ọ́, níbo ló kù tá a máa lọ ná? Níbo la fẹ́ lọ? Níbo la fẹ́ lọ báyìí? Ní ìjẹta ni mò ń discuss pẹ̀lú ọ̀rẹ́ mi kan pé nínú private hospital àti government hospital, pé èwo ló san mọ́nà jù báyìí ní Nàìjíríà tá a lè lọ. Nínú àwọn ọ̀rọ̀ tí mo sọ ni pé owó, torí owó òun ni private hospital, majority of private hospital, nítorí owó ni, kì í ṣe pé nítorí àlàáfíà aráàlú. Ilé ìfìdébẹ̀ ló fi jẹ́ pé auxiliary nurse ọ̀pọ̀ bíi yèèpẹ̀. Àwọn tó jẹ́ professional one, wọ́n lè mọ́tò nǹkan ṣebí nọ́ọ̀sì tiẹ̀ nìyẹn. Àwọn tó wá jẹ́ doctor gẹ́gẹ́ gẹ́gẹ́, kí ló ṣẹlẹ̀?
The first comment is still not
That's what same hospital.
Yes.
Ọ̀rọ̀ Molly Hospital ni mo bá wá o, ọmọ Nàìjíríà. Molly Hospital, kí ló ṣẹlẹ̀ ní Molly Hospital? Mi ò sí ń bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tà. Ah, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti kú sí private hospital. Inna lillahi wa inna ilayhi raji'un. Àti àpàdé lẹ́sẹ̀ Jésù àti adìẹ ìrànà tí ọ̀pọ̀lọpọ̀ ti kú dànù, tá a rò pé ikú Ọlọ́run, tá a mọ̀ pé kú àwọn tí wọ́n ń tọ́jú wa lọ́sítà ni, àwọn tá a sáré lọ bá. Tó bá dé ìyá mọ̀ pé àwọn ọlọ́pàá ọ̀dá o, àwọn adájọ́ ọ̀dá o, àwọn ọlọ́yà ọ̀dá o. A mọ̀ pé àwọn tá a lọ sábà tá à ń pè léèyàn gan, lọ́pọ̀lọpọ̀ gbà wọ́n ba ayé àwa èèyàn jẹ́ ni. Kí ló ṣẹlẹ̀ ní Molly Hospital? Molly Hospital tó wà nídìí Àpẹ́. Hey! Molly Hospital tó wà nídìí Àpẹ́, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Arákùnrin kan ló wá bá wa o, yóò ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ó ní wọ́n fún ìyá àwọn ní oògùn tó ti expire ní Molly Hospital. Sóògùn ẹyọ kan ni? Ó ní rárá, kìí tiẹ̀ tún ṣe ẹyọ kan gan. Kí ló wá ṣẹlẹ̀? Ìyá rẹ̀ ń kọ́? Ẹni 56 years, ọdún 59 years, ọdún 59, ìyá ti kú o, ìyá ti kú. Hey, Molly Hospital, ọlọ́bọ̀ ló ṣe ṣẹlẹ̀? Ẹ ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà.
Ní on the 31st of May, láàárọ̀ kùtùkùtù ní daddy mi pè mí sọ ní ara mummy mi ò yá, pé kí wọ́n gbé wọn lọ sí hospital. Nígbà tí mo débẹ̀, wọ́n ní wọ́n ń purge mọ́jú, wọ́n dẹ̀ ti gbé. Mo dẹ̀ gbé wọn lọ sí hospital kan, Victory Hospital. Lẹ́yìn ìgbà yẹn, àwọn yẹn refer wọn lọ sí Molly Hospital torí wọ́n ní wọ́n ní oxygen, àwọn ò ní oxygen. Nígbà tá a dé Molly Hospital ní Ìdí Àpẹ́, wọ́n gbé wọn lọ sí branch wọn tó wà ní Bódìjà. Nígbà tá a dé Bódìjà, wọ́n admit wọn síbẹ̀. Wọ́n ní wọ́n ní diabetes. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí treat wọn, àsanwó. Nígbà tó di alẹ́, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ injection, wọ́n kó wá ní packs tó pọ̀. Mo tún bí ìkan náà nọ́ọ̀sì yẹn pé àkílẹ̀ tí injection yìí pọ̀ tó báyìí? Wọ́n ní wọ́n máa máa gbà ní ẹ̀ẹ̀mejì lójúmọ́ títí tára wọn á fi yá. Nígbà tó di ọjọ́ kejì, wọ́n ní wọ́n máa lọ ṣe x-ray fún wọn ní branch wọn tó wà ní Ìdí Àpẹ́ tá a kọ́kọ́ gbé wọn lọ. Wọ́n gbé wọn débẹ̀, so wọ́n ní wọ́n máa admit wọn síbẹ̀ yẹn, kò nídìí kan gbé wọn lọ Bódìjà padà. Meanwhile, injection sọ kó fún ọ lálẹ́ ọjọ́ yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí fún wọn. Wọ́n fún wọn ní injection yẹn. Ẹ̀gbọ́n mi tó dúró ti mummy ní hospital, torí èmi sáré kiri bá ṣe máa rówó tá a máa san. Ẹ̀gbọ́n mi bẹ̀rẹ̀ sí ń complain pé àwọn ò rí improvement kankan, pọ́kàn treat wọn ni wọ́n lẹ̀ bọ́ ṣà máa treat wọn lọ. Nígbà tó di alẹ́ Saturday, ọjọ́ Thursday lọ́jọ́ tá a gbé wọn débẹ̀, nígbà tó di alẹ́ Saturday tí mò ń lọ sílé ní bíi 10:30 sí tó lẹ́nu, mummy mi sì bá mi sọ̀rọ̀. Gbogbo àtàgbọ́n dé hospital, wọ́n sì ń sọ̀rọ̀, wọ́n lajú, wọ́n dáhùn èèyàn mọ̀, wọ́n sì ń bá wa sọ̀rọ̀. Àwọn gan náà sì ń sọ fẹ́mi àtọ̀rẹ́ mi ta fẹ́ kúrò bẹ́ẹ̀ pé ilẹ̀ ti ṣú.
Kí ló dé tí màmá fi wà unconscious? Ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ máa share show yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Oríyọmí Hamzat Reality Shows, ẹ share ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Oríyọmí Hamzat Live, ẹ share ẹ̀. Kódà ó jẹ́ orí TikTok gan lẹ tí ń wò mí, ẹ bá mi repost ẹ̀. Ìdí rẹ̀ o, kò ṣètòrí ẹni tó kú o, nítorí ẹlòmíì tó tún ṣeé ṣe kó kú sí àwọn hospital yẹn ni o, nítorí ẹlòmíì tó ṣeé ṣe kó kú sí àwọn hospital yẹn ni o. Lónìí, à ń sọ̀rọ̀ Molly Hospital tó wà nídìí Àpẹ́. Wọ́n sọ pé wọ́n ti gbọ́n kọ́ gbé màmá yẹn lọ sí bóyá branch wọn tó wà ní Bódìjà kí wọ́n tó gbé wọn padà sídìí Àpẹ́. Ọkùnrin yóò sọ níbo ni wọ́n ti ra oògùn, ta ló fún àwọn tó lówó
Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi rí báyìí? Pálí àná kí n tó lọ, wọ́n sì bá mi sọ̀rọ̀. Kí ló tí wọ́n wá lajú tí wọ́n lè sọ̀rọ̀ mọ́ láàárọ̀ yìí? Ó ní pé àwọn ọmọ kan tó ṣẹlẹ̀, wípé àwọn máa ní láti tún gbogbo test yẹn ṣe, wípé wọ́n wà unconscious, wọ́n kàn wà drowsy ni. Wọ́n ní àti drowsy àti unconscious, wọ́n sọ̀rọ̀, wọ́n lajú. Ó ní kí n lọ tún owó test mi sọ fún àwọn àtàwọn test wọn ṣe. Mo ní mo ti gbọ́, mo sanwó yẹn láàárọ̀ Sunday. Mo lọ sí church. Kò pẹ́ ní ẹ̀gbọ́n mi tó dúró ti mọ́ mi lọ hospital, wọ́n snap picture kò sí mi pé tablet yìí lọ fún wọn lálẹ́ àná kí n tó kúrò bẹ́ẹ̀ o. Nígbà wọn sẹ́yìn lọ wo tablet yẹn náà, orí kò ti expire láti January. Ọjọ́ tá a dẹ̀ sọ̀rọ̀ yìí, ó di June, bẹ́ẹ̀ June 3rd ó ní ọjọ́ Sunday yẹn. Wọ́n ní àwọn rí pé tablet yẹn ti expire láti January. Ìyẹn ló máa wọn láti lọ wo páálí injection tó kọ́kọ́ kó fún wa ní Bódìjà tó ń lò fún wọn títí dé ìdí àpẹ́ yẹn. Làwọn rí pé yẹn náà tún ti expire náà. Tó àwa rí pé àtàbẹ́rẹ́ o àti oògùn tó fún wọn látọ̀lẹ̀, gbogbo ẹ̀ ti expire. So mo padà wá sí hospital, mo wá bí wọ́n pé à ẹ gbọ́, oògùn tẹ injection tẹ fún wa látọ̀ tẹ fún mọ́mí látọ̀jẹ́, ó ti expire. Then complain pé a ní improvement lára wọn, ẹni pé ẹ situation wọn ló critical, pé ara wọn máa yá kinní kan kinní kan. Doctor wa bá mi pé ẹ kò sí nǹkan tó bad nínú injection táwọn gbé àtò wọn tó láwọn lè lo oògùn tó ti expire up to 6 months lẹ́yìn tó bá expire. Ó jẹ́ ti lọ sọ fún gbogbo.
Doctor ló sọ bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Wípé àwọn lè lo oògùn tó bá expire.
Bẹ́ẹ̀ ni, obìnrin doctor ẹ̀, mo dẹ̀ gbọ́ tẹ́yọ̀ kan forúkọ ẹ̀.
Ó expire after 6 months.
6 months.
Oh, no, wọ́n lè máa lò lọ.
Up to 6 months.
Up to 6 months lẹ́yìn tó expire.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin medical practitioners tẹ́ ń gbọ́ wa ní Nàìjíríà àti lókè òkun, ẹ̀yin pharmacist, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nípa ètò ìlera jákèjádò àgbáyé, private hospital kan nìbàdàn, Molly Hospital, wọ́n láwọn lè lo oògùn tó bá expire, káwọn máa lò lọ up to 6 months after the expiry date. So now I don't know the reason why the expiry date is written on those drugs. That means the expiry date written on those drugs are just drama. They are just there for nothing. They don't have any effect. So we can be using expiry drugs even 6 months after the expiry date. Ẹ tẹ̀síwájú.
So nígbà tó wá sọ bẹ́ẹ̀ fún mi, mo wá sọ pé à, irú ọ̀rọ̀ wo ni? Wá ní pé ẹ pé òun ti sọ fún gbogbo àwọn team náà pé wọ́n wà wí ẹ̀ pé and they can use it, pé kò ṣe oògùn yẹn ló yẹ kó wà bọ́n ṣe wà yẹn o, pé kinní kan kinní kan. Mo ṣáà kúrò mẹ́. Ìgbà tí mo padà dé bẹ́ẹ̀, mo bá consultant wọn náà sọ̀rọ̀. Consultant wọn náà sọ pé ẹ àwọn ò try láti damage control, nípa àwọn mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nígbà ìbọn kò ń ṣe nǹkan tó fà á nìyẹn, nígbà àwọn tí ń try láti take care mummy mi ìgbà kan àwo kan. Mo ṣáà sọ wọn pé èmi ò mi ní kọ́bọ̀ tí máa san wọn lọ hospital. Ìsídà kẹ dá mummy mi padà sí bí mo ṣe gbé wọn débi, kí rẹ̀ gbé wọn lọ sí hospital mi, torí wọn lè wà báyìí kẹ́ wọ́n máa sọ pé kí n tún máa sanwó mi, kí n tún lọ máa sanwó test mi. Wọ́n ṣáà ní MD hospital náà fẹ́ bá mi sọ̀rọ̀, gbogbo wọ́n ṣáà bá mi sọ̀rọ̀, wọ́n ṣáà address issue bọ́n ṣe wà títí mummy dẹ̀ wà bẹ́ẹ̀ látọjọ́ Sunday yẹn títí di Wednesday, títí tí wọ́n fi kú. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ pé mo máa arrest wọn, mo máa bá wọn fa case. Ìkan lára àwọn dókítà wọn tó sọ pé dókítà UCH lòun, òun gan pè mí lóru tó bá mi sọ̀rọ̀. Ó ní lóòótọ́ kò sí justification fún oògùn tó expire, pé kí n má bínú, gbogbo wọn máa wá nǹkan tí wọ́n máa ṣe sí. Wọn ò dẹ̀ ṣe nǹkan kan sí mummy ò dẹ̀ lajú tí wọ́n fi padà kú. Àtìgbà yẹn mo dẹ̀ ti ń bá wọn sọ, wọ́n dẹ̀ làgídí, wọ́n ní pé oògùn àwọn kan ló pa wọ́n sẹ́ o. Nǹkan tó mú mi wá bìlẹ̀ nìyẹn o.
Ẹ jọ̀ọ́, sẹ́ ní torí pé ẹjẹ́ mi ọkọ̀ of evidence tèmi hàn, torí tẹ́ ẹ bá ní Oríyọmí Hamzat ti dé o, ó tiẹ̀ yẹ kó consider hospital yẹn, ó tiẹ̀ yẹ kó ṣe kinní kan. Wọ́n ṣe pé ìyá rẹ ló kú bẹ̀, tó padà rí pé wọ́n fún ìyá rẹ lóògùn tó expire, sẹ́nu ẹ̀ ó dùn ẹ́? Tó bá ṣe pé ọmọ kékeré ló kú bẹ̀ tí wọ́n fún lóògùn tó expire, sẹ́nu yóò dùn? Ẹ wo comment section, mo ti rí oríṣiríṣi tí wọ́n dẹ̀ ń dárúkọ that same hospital. Me, I don't care. I don't care. I don't bloody care. I don't care about how powerful the CMD of that hospital is. I am less concerned about his personality. Tó bá mọ, kó mọ ààrẹ orílẹ̀-èdè, anybody tó bá mọ̀, kó mọ gómìnà, kò tí ẹ̀ lè mọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú irú wa. Anybody tó bá mọ̀, I care less. I care not sef gan, not less nìkan. Yes, humanity first. Ẹ̀yin lẹ́ ní oògùn sá, pharmacy wọn náà ti mú jáde.
Bẹ́ẹ̀ ni, pharmacy wọn ni.
Àwọn gangan nọ́ọ̀sì wọn ló mú báyìí tó fún màmá tí màmá lò ó.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé wọ́n ní kẹ́ ẹ lọ rà wá.
Wọn ní ká lọ rà wá.
Àwọn náà fún yín.
Kó gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn gan admit pé expire, oògùn yẹn ti expire.
Bẹ́ẹ̀ ni, wọ́n admit.
Wọ́n admit.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ń sọ pé àwọn sì lè máa fún wọn.
Àwọn lè lò Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tí wọ́n admit, wọ́n wá sọ wípé ẹ nǹkan ọlọ́pàá wọn.
Bẹ́ẹ̀ ni.
Let me see the copy of your lawyer's letter and their reply.
Let me see. Tá a bá ka eléyìí tán, á wá ka lẹ́tà táwa náà fún wọn ní Molly Hospital wípé kí wọ́n wá kájọ jókòó, torí àbò Oríyọmí ò bá tẹ̀kẹ̀ yìí sí pẹ̀lú wọn. Molly Hospital tóbi, ó ṣe Molly Hospital my foot. Ẹ sọ fún wa bóyá ó work Nàìjíríà, expired drug, ẹ jẹ́ ó yé wa bóyá Nàìjíríà, bóyá àwọn medical practitioner Nàìjíríà, bóyá àwọn faramọ́. Kí ló kọ ọ̀gá wọn?
Dr. Happy, Dr. Happy.
Dr. Happy, Dr. Happy, wọ́n ní ọ̀gá wọn nìyí àtàwọn dókítà tí wọ́n mọ̀, ẹ̀yin association of
Medical Association.
Private owner, private hospitals owner in Oyo State, Dr. Moli, CMD Moli, sára yín ni wọ́n. Ṣé àjọ mú nǹkan lẹ̀ ẹ̀hán ẹ̀ bá máa bú mi. Ṣé ẹ mọ̀ pé ẹ pọ́ọ̀ṣì abẹ́ túṣì lẹ́ mọ̀ ṣe ni ẹ mọ̀ ṣe bíi pé kínní ẹ mọ̀ nísìn, ẹ mọ̀ pé ṣé yín lẹ̀ ṣe iṣẹ́ tèmi náà mò ń ṣe.